الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. ما جعل الله لرجل من قلبين في جوفه وما جعل أزواجكم اللائي تظاهرون منهن أمهاتكم وما جعل أدعياءكم أبناءكم ذلكم قولكم بأفواهكم والله يقول الحق وهو يهدي السبيل. ادعوهم لآبائهم هو أقسط عند الله فإن لم تعلموا آباءهم فإخوانكم في الدين ومواليكم وليس عليكم جناح فيما أخطأتم به.
Ọlọ́run ní fi ọgbọ́n fún ni láti ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ àti òye ti wá. Bọ́lọ́run bá fún ọlọ́gbọ́n tó fún ọ nímọ̀ tó fún ọ lóye, kọ́ wá wípé Ọlọ́run tó fún ọ náà ló tó fi takò. Kọjá pé òtọ́ Ọlọ́run ló fi takò, ọ wà gbọ́ra rẹ̀ lójú. Ọlọ́run yìí sì fún ẹ̀dá ní nǹkan lásán nítorí ara rẹ̀ nìkan. Ọlọ́run bá fún ọ ní nǹkan, ó fún ọ fún àǹfààní ara rẹ̀ àti fún àwọn tí wọ́n jẹ́ ẹrú rẹ̀ tí wọ́n ó tún ṣàǹfààní lára tọ́lọ́run ṣe fún ọ. Àwọn aláìgbà Ọlọ́run gbọ́, wọ́n sọ di tara wọn. Bákan náà wọ́n máa fi jẹ àwọn tó yẹ kí wọ́n fi ṣàǹfààní fún, wọ́n máa fi jẹ wọ́n yà. Wọ́n máa fi jẹ wọ́n yà. Wọ́n máa fi halẹ̀ mọ́ wọn. Wọ́n máa fi dẹ́rù bà wọ́n. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run nínú àánú rẹ̀ ló fún àwọn, kò sì fi mọ́ lórí àwọn. Àwọn kan ti ní síwájú wọn, àwọn kan ó tún ní síwájú, kan ó tún ní gbẹ̀yìn. Eléyìí ó ní ìgbẹ̀yìn ojú àwọn sọ fún wa nípa àwọn ìjọ Ànábì Húdù. A máa gbọ́ bí àfóńtàṣe ìlú ṣiṣẹ́ àlàyé ẹ̀. Ọlọ́run ní àmì Muhammad lẹ́yìn tí àwọn ìjọ Ànábì Húdù wà á mọ̀ Sàmúd. Orí àwọn ìjọ Ànábì Sọ́lẹ̀ tí wọ́n jẹ́ Sàmúd kò àbí Sàmúdáwá, fahadaynahum. Àwa ni ẹ̀yin ẹ má ṣìnà, ọ̀nà tààrà ní ẹwà tó síwájú tí wọ́n ṣìnà, wọ́n wọ̀gbẹ́, wọ́n parẹ́ sínú igbó. Yẹn ni pé wọ́n kọ̀ wọn tẹ̀lé tọ́lọ́, wọ́n kú sí abẹ́ àìgbọ́ràn, wọ́n kú sábẹ́ àìgbọ́ràn. Ìlànà ní o oníkẹ́yìn tẹ̀lé tẹ̀lé tọ́lọ́. Àwọn náà kí ló ṣẹlẹ̀? Fastahabbu al-ama ala al-huda. Àwọn náà wọ́n wá nífẹ̀ẹ́ sí pé káwọn ọmọ rìnrìn afọ́jú ó sàn ju káwọn ó tẹ̀lé ìlànà Ọlọ́run tí í ṣe èyí tí fi ojú ọ̀nà rere hàn ní. Níbí báyìí àkíyèsí pàtàkì wà mẹ́. Kò sẹ́nìkan tí ó fẹ́ gbà afọ́jú lòun, ṣùgbọ́n èwo ní fi ń túmọ̀ sí pé afọ́jú léèyàn. Gbogbo ẹ̀dá yòókù tó ní làákà ètò lójú tí ń rí náà tó tàpá sófin Ọlọ́run, afọ́jú ni. Tó máa má tàpá sófin Ọlọ́run, afọ́jú ni. Àwọn bàbá náà máa wà ní ẹ̀yà ojú tí ìbá fi rí náà ní fi ń tẹ̀lẹ̀, ojú tí ìbá fi rí náà ní fi ń tẹ̀lẹ̀. Kí ló ń fa eléyìí? Ìjọra ẹni lójú. Gbogbo ń tọ́lọ̀ sí fún wa, Ọlọ́run má jẹ́ àjọra wa lójú. Gbogbo ẹ̀dá ìtọ́lọ́run bá kẹ́ ní gbogbo ọ̀nà tọ́lọ́run gbà kẹ́ ẹrú tó bá jọra ẹ̀ lójú, dájúdájú ó ti fi ara rẹ̀, ó ti fi sí ipò ẹni tó nífẹ̀ẹ́ sí kó máa rìnrìn afọ́jú, kó máa rìnrìn afọ́jú.
Láyé yàtọ̀ sí kó wọn máa tàn ní ẹni tó rìnà. Ọlọ́run ní ànábì Muhammad, nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ táwọn náà kọ̀, wọ́n kọ ìmọ̀nà sílẹ̀, wọ́n di èyí tí ṣe ìṣìnà òní wọ́n dì mú, wọ́n kọ̀, wọ́n kú lórí ìmọ̀nà tá a fi ẹsẹ̀ wọn lé, wọ́n dúró pẹ́ngbẹ́ng lórí ìṣìnà tá a ní kí wọ́n ṣiṣẹ́ kúrò níbẹ̀, kí wọ́n kúrò níbẹ̀. Èyí fi hàn pé dájúdájú àwọn tá a wí, àwọn náà kọ̀tọ̀ lọ. Nígbà tí wọ́n bá débẹ̀, fáàkàsátìmù sọ ẹ̀kọ́tù al-adhab, fáàkàsátìmù sọ ẹ̀kọ́tù al-adhab. Nígbà náà ajágbe ìjẹniníyà, ajá igbe ìjẹniníyà mọ́ wọn. Igbe ọ̀rẹ́ kan lọ́jẹ́, igbe tẹ́lẹ̀ ọ̀rẹ́ rẹ̀ tó ṣe pé ọ̀nà àyẹ̀dù pàṣẹ lọ. Bí ọmọ bá ṣẹ̀ tó bá kí mọ̀, kí ni ọbẹ̀, kí ni ọbẹ̀ yẹn? Ẹkún ni, ẹkún ni. Kódà ńgbà ní ẹfẹ́ rẹ̀ tì. Oríṣiríṣi igbe ní ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Irú igbe pàṣán yìí, irú igbe ìjẹniníyà yìí lọ́lọ́run já mọ́ àwọn ìjọ tí Ànábì Sọ́lẹ̀, àwọn Sámúdáwá, lọ́lọ́run ló fi jẹ àwọn níyà. A máa gbọ́ bí igbe náà bó ṣe wáyé àti bí ohun tó gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ní a ṣe bẹ́ẹ̀ fún wọn lásán, bí ó ṣe pé a ṣe bẹ́ẹ̀ fún wọn ni bima kanu yaksibun, nítorí irú iṣẹ́ ẹbí tí wọ́n fọ́ ara wọn ṣe, iṣẹ́ burúkú tí wọ́n fọ́ ara wọn ṣe náà ló fa ìyà yìí bá wọn, ló fa kájá gbẹmú wọn. Àwọn ẹni yìí, ìyà tọ́lọ́run fi jẹ àwọn náà, àdáàbò òní ìyà ni léè tí yẹpẹrẹ ni. Yẹni pé àṣìbò ti mọ̀ ní àṣójú báyìí náà lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run fi ìyà jẹ àwọn náà ní ìyà ètò ní ẹ̀sìn nínú. Ọlọ́run wọ́n fi àṣẹ̀ṣẹ̀ láyé, wọ́n fi àṣẹ̀ṣẹ̀ lọ́run, wọ́n ṣe alẹ́ tí ìfisẹ̀sìn tọ́ sí. Báyìí ni aláàánú wa, ọba wa ló sọ fún ànábì Muhammad sallam wípé àwọn ẹni yìí tí wọ́n kọ̀ tí wọ́n gbà, òun Ọlọ́run pa wọ́n rẹ́. Ṣùgbọ́n bó ti wù ó rí, bó ti wù ó rí, a ní fẹ́ ẹni tọ́lọ́run, tọ́lọ́run gan ló bẹ́. Ó lè kéré níye, ó lè má pọ̀, ṣùgbọ́n àwọn tọ́lọ́run a ní fẹ́ wọn kù. Nínú àwọn tí Ọlọ́run rán Ànábì Húdù sí, ara àwọn tó gba tọ́lọ́run, tó ṣe pé àwọn ní á rí ẹ̀sìn àwọn tí wọ́n kọ̀ tí wọ́n ò gba tọ́lọ́run, ní Ọlọ́run fi àjẹ́ wọn. Nínú àwọn tọ́lọ́run rán Ànábì Sálíhù sí, àwọn Sámúdáwá, a rí àwọn tó gba tọ́lọ́run. Àwọn tó gba tọ́lọ́run nínú tiwọn náà, Ọlọ́run ní kí wọ́n rí ẹ̀sìn àti ìjìyà tí àwọn tó kọ̀ tọ́lọ́run, tọ́lọ́run tó fi jẹ wọ́n. Àwọn tí Ọlọ́run gbàlà nínú àwọn ìjọ ànábì kíní kejì yìí ni Ọlọ́run fún wa nínú ìró wọn nínú Al-Qur'ani pé wa najjayna alladhina amanu wa kanu yattaqun, wa kanu yattaqun. Àwọn tó gba tọ́lọ́run nígbà tí àwọn òjíṣẹ́ jíṣẹ́ fún wọn, a gbà wọ́n là nígbà tí ìyà dé. Ṣé ẹ rí ìyà Ọlọ́run? Dájúdájú Ọlọ́run ó bá rán yìí sì fún ní bí ó ṣe ṣiṣẹ́, àwọn kò sì kọ̀ bí Ọlọ́run ṣe ròyìn màláíkà pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Wọn kì í ṣẹ̀ sófin, wọn èé kọ̀ pínrínpínrín, wọn èé ṣe ẹsẹ̀ ẹgbẹ́ wọn ẹgbẹ́ àwọn ẹjẹ́ ń ṣe àríkúndá bọ́lọ́run bá ṣe ní wọ́n ṣe gan-an, bẹ́ẹ̀ ni wọ́n ṣe, bẹ́ẹ̀ náà nìyà Ọlọ́run. Ẹ wo bí etí tí a wà nínú ẹ̀ ní lónìí, ní táwa ń bẹ̀ lónìí, 19 táwọn bẹ̀. Wọ́n kó àwọn akẹjọ eléyìí, ẹni tí ń ṣe náà ní ṣe léyìí, náà ní ṣe léyìí lẹ́gbẹ̀ẹ́ eléyìí, eléyìí ó sì ṣubú rẹ̀ yóò kù, eléyìí ó sì yè. Ta ló ń ṣiṣẹ́? Ọlọ́run. Nípa báyìí, bí àwọn ìjọ ànábì Húdù bí wọ́n ṣe burú tó, bí àwọn ìjọ ànábì Sọ́ọ́lì bí wọ́n ṣe burú tó, àwọn ẹni Ọlọ́run tó lọ́run ṣẹ́kù tí wọ́n gbà tọ́lọ́run, tí wọ́n gbà fún àwọn ànábì yìí, ìyà ń gbà Ọlọ́run rán ìyà náà, ó ní ìyà ọgbọ́dọ̀ fọ́kàn wọn, ìyà yóò gbọ́dọ̀ fọ́kàn wọn. Nípa bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n Ọlọ́run gbà wọ́n là, ọ̀sẹ̀ wọn kọ̀ gbà wọ́n là, ìyà ọ̀jẹ́ àwọn ní ẹjẹ́ ẹni tó là, nítorí pé kí ni? Yàtàkù kẹ́nu yàtàkù, àwọn ń páyà Ọlọ́run, wọ́n ń sá fún gbogbo tọ́lọ́run ní kí ká má ṣe, wọn ò ṣe é. Wọ́n sì ń ta ṣùṣù, wọ́n ń gbìyànjú láti ṣe gbogbo tọ́lọ́run ní ká ṣe. Gbogbo tí àwọn òjíṣẹ́ dára sí wọn tí wọ́n mú wá, wọ́n gbà tọkàntọkàn, wọ́n gbà tọwọ́ tara, kódà tẹ̀sẹ̀tẹ̀sẹ̀, wọ́n gbà torí tọrùn. Ìyẹn ni pé àwọn ò ní àyàfi lábẹ́ òfin Ọlọ́run. Bọ́lọ́run gbogbo tọ́lọ́ ní ẹsẹ̀ yìí ni wọ́n ṣe, gbogbo tọ́lọ́ ní ẹsẹ̀ yìí wọ́n fi lẹ̀. Àwọn òun ò ní làlórí pé ń gba làlórí bí a ṣe. Àwọn ẹrú Ọlọ́run, Ọlọ́run gbà wọ́n là. Eléyìí àmì lọ́jọ́ àti àpẹẹrẹ ńlá fún àwọn tí a kù ní ayé lásìkò yìí àti àwọn tí tó ń bọ̀ lẹ́yìn wa, bó ti jẹ́ àmì àti àpẹẹrẹ fún àwọn tó ti ṣíwájú wa. Nínú àmì àti àpẹẹrẹ tó jẹ́ fún àwọn tó ṣíwájú wa, òun náà nínú àwọn òwe tí a gbé síwájú yìí, Al-Qur'ani tí a gbé síwájú yìí, tafsiri yìí, àwọn ẹrú Ọlọ́run kan ló ṣe, àwọn ẹrú Ọlọ́run kan ni wọ́n kọ́ nítorí àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbàgbọ́ yẹ. Àwọn kan ní ṣe alágbàkáyà tó fi ṣe é ṣe, tó fi ṣe é gbé kalẹ̀, tó fi ṣe é tàn káyé nígbà tí wọ́n gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé àṣé ọ̀sẹ́ni tí ò lè lọ́wọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, bọ́lọ̀ bá fi ṣe kò ń gẹ́ tó náà sì tó tọ́ gba oríire tọ́lọ̀ fi ṣe, tó sì lù bọ́lọ̀ sí kó lò. Kí Ọlọ́run sábà náà sì kò lórí àbọ̀ onítàṣe Ọlọ́run sàṣà lẹ́sàn rẹ̀. Ó ní nínú àwọn ìtumọ̀ yìí, nígbà tí Ọlọ́run ní àwọn ìjọ áálí yẹn, nígbà àwọn ìjọ ànágbó ara atẹ́kọ̀ọ́ àgbà sí wọn, atẹ́kọ̀ọ́ àgbà èyí tí ó tútù rẹ̀ ó tún gbóná gbóná lọ. Kọ́ bá òun ó ní apá kan àwọn onítọ̀sí sọ pé wàhíyá ṣẹ̀dí ìdàtọ̀, ó ní ṣẹ̀dí ìdàtọ̀ gbogbo àti pé ní máa ń dìde pẹ̀lú agbára, pẹ̀lú agbára ní tí ń dìde ní atẹ́gùn yìí. Ẹ̀rí pé atẹ́gùn kan bẹ tí àwọn bàbá wa tí wọ́n ń pè orúkọ rẹ̀ ní igi, wọ́n gba atẹ́gùn ní igi. Bí igi bá dìde lọ́ọ̀kan, kálukọ́ mọ̀sáàdì. Atẹ́gùn alágbára ní igi. Gbogbo tó bá kọlù, tó bá kọlù igi yóò wó, bó bá kọlù nǹkan yóò gbé sókè. Atẹ́gùn alágbára yìí, òun náà ní rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tí Ọlọ́run sí wọn. Wọ́kìlì àwọn kan ní àlùbárídà, atẹ́gùn tó tútù, títí tútù tí ń bẹ nínú rẹ̀ ọkọjá àlà, títútù nínú rẹ̀ ọkọjá àlà. Ẹjẹ́ mọ̀ pé títútù mi ń bẹ tó yẹ pé tá a bá ju nǹkan sí hàn ní ọkà, títútù ní kì í ṣe gbóná yọ ọkà hàn. Àwọn kan ní hiya allati laha sawtun, wọ́n ní òní atẹ́kùn tó ní ìbòsí, tó ní igbe. Àwọn tafsir ọlọ́mọsá sálẹ̀sẹ̀ rẹ̀ wọ́n ní wal haqq annaha muttasifa bi jami'i dhalik. Atẹ́kùn tó lọ́rọ̀ náà sí àwọn àjọ ànábì Hóòdù, gbogbo ń ta wí ló kó sínú.
Ohun tá a wí ló kó sínú, ó gbóná fòròfòrò, ó tutù kọjá ní tí ìtutù rẹ̀ kọjá gbígbóná pẹ̀lú. Bákan náà, ó ní agbára tí kò sí nǹkan kan tí ó kọlù, tí nǹkan yóò tó wà lóru mọ́ bèlè ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni atẹ́gùn tí Ọlọ́run rán sí wọn tó fi pa wọn rẹ́. Abónítọ́sí Ọlọ́run ẹ̀sán rẹ̀. Ó ní gbólóhùn tí Ọlọ́run sọ pé àyà ni nàìsáàtì ayé mọ́tàtà bẹ̀rẹ̀ ní àwọn ọjọ́ tí a jẹ wọ́n níyà yìí, ọjọ́ tí ìyà náà wà ní ọkọ́kọ́ tẹ̀léra wọn. Ìyà yìí kò dáwọ́ dúró, kò fún wọn ní tàmá tàbí ìfọkànsí pé bóyá àwọn lè gbọ́ nú ẹ̀. Wọ́n á gbé kalẹ̀ pé àwọn ti ẹ̀sìn mi díẹ̀. Ilé kọ́kànlá wà níbẹ̀ yìí, Ọlọ́run kó ayọ́ mbẹ́, Ọlọ́run gbà wá là ń bẹ́. Ebi ni wọ́n bá ṣe máa tún ní wọ́n sinmi díẹ̀, wọ́n máa ṣe alẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ ẹ̀ tí wọ́n ò tiẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run, irú ìyá mi, Ọlọ́run má fi jẹ wá, Ọlọ́run má fi jẹ wá, má jẹ́ ọtọ́ sí wa, má jẹ́ àwọn òkú wa ilẹ̀ ọtọ́ sí. Wọ́n ní ìyà yìí, Ọlọ́run ní kọ́ máa jẹ wọ́n ní léra léra léra, ọ̀sítàmárà bíhìm, tó sì ń jẹ wọ́n lọ bẹ́ẹ̀. Wọ́n ní ilé nǹkan òní nọ́ọ̀sì. Ìyà yìí jẹ wọ́n gẹ́gẹ́ bí ìró tí Ọlọ́run fún wa ní àyà mi tí a kò ń ta fún ìlú wa pé sábà àlàyé ní wọ́n sàmà ní àtàyà. Yẹn pé òru 7, ọjọ́ 8 nínú ìyà yìí fi ń jẹ wọ́n léra léra léra. Òru 7, ọjọ́ 8 nínú ìyà yìí fi ń jẹ wọ́n léra léra. Òru ló síwájú ń bẹ̀ ní ìyá bẹ̀rẹ̀, ní ìyá ti bẹ̀rẹ̀ ní àbọ̀sán. Ẹni pé nígbà tí òru jẹ́ 7, tọ̀sán jẹ́ 8, lọ́sàn-án gbangba ìyá bẹ̀rẹ̀. Ìyà jẹ wọ́n lọ́sàn-án òní, ilẹ̀ ṣúbà wọn, àrọ́sàn kan, àròkù kan gba ìgbà tó mọ́ lọ ìtútù tó mi tún tí ilẹ̀ mi tún máa tọ́ bá mọ́. Ìdí nu tó ṣe pé nígbà tí ìyàwó tún parí, ọ̀sán abẹ náà ló tún parí wọn lórí. Àbí Ọlọ́run lọ́lọ́, ìyà ọwọ́ Ọlọ́run, Ọlọ́run má fi jẹ wá. Ìyà yìí tọ́lọ́run máa fi sí ọwọ́ àwọn ẹrú rẹ̀, Ọlọ́run má fi jẹ wá. Mọ́sàwá ní ẹni ìyà bọ́ sí, mọ́jà ní kú ẹni ìyà. Abóńtẹ̀sí Ọlọ́run sàṣẹ́lẹ̀ sàrẹ̀. Ó ní dájúdájú àwọn ẹrú yìí báyìí ní ìyà bẹ̀rẹ̀ sí wọn ata àbáàdáhùn an àkọ̀rìhìn. Òru 7, ọ̀sán 8 nìyà bẹ̀rẹ̀ sí jẹ wọn títí ó fi pa wọn rẹ́ tán, àbáàdáhùn ọ̀pá wọn rẹ́ pátápátá. Wàtẹ́sàlẹ̀ bíhìn kìsì dúnìyà, ó ní ọ̀pàpọ̀ lé wọn lórí ìtìjú ayé bí abájá àkọrọ papọ̀ mọ́ ìyá ọ̀run tí wọ́n tó jẹ́. Ẹni bá kọ̀tọ̀ lọ́nà láyé bí Ọlọ́run jẹ́ ní àláyé, tó bá dọ́run náà, ọwọ́ Ọlọ́run náà yóò tó bọ́ sí, Ọlọ́run tó jẹ́ ìyá lọ́run. Ó ní ìdínú tí Ọlọ́run ní nínú tí ọ̀hún àbábà lọ́ṣ fil hayati dunya wal adhabul akhirah akhsha ay ashaddu khashya lahu. Ìyá tọ̀run, ìtìjú rẹ̀ ló fi tóbi jù, ló fi lágbára jù. Kí ni ìtóbi ìyá tọ̀run? Kí ni títóbi ìlágbára rẹ̀? Ẹnìkan ò lè máa àfọlọ́. Ṣùgbọ́n èyí tí làákàyè wá lè gbà táwa ló fi ṣe àpèjúwe ni ẹni tí gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni wọ́n jẹ́ yà kọ̀rọ̀, ìtìjú rẹ̀ kò dàbí ẹni tí wọ́n jẹ́ yà gbangba. Ẹni tí wọ́n jẹ́ yà lójú ọ̀nà kò dàbí ẹni tí wọ́n lọ jẹ́ yà láàrin ọjà. Níjọ́ gbẹ̀ndẹ̀ àti àwọn gbogbo àwọn kèfèrí.
Jìyà gbogbo ayé, gbogbo tí ń jẹ́ ayé ní ó rí ìyà wọn, torí pé àwọn kèfèrí ọmọ rí ìyà ara wọn, àwọn gómìnà ó tún máa rí ìyà tí wọ́n ń jẹ bákan náà níjọ́ gbèdé àti àwọn kò sáyà fi ọkùnrin ẹ̀dá ó lè sẹ̀ ń jọ́sì, wọ́n gbé ẹ̀wọ̀n jọ́sì, kó fi parí ẹ̀wọ̀n jọ́sì kára bàdàn mọ́ gbèlè àárẹ̀ èkó. Tó bá jáde tán, tó wẹ̀, tó yọ sọ, tó bá dọ̀wọ́, ó di gentleman, ó di gentleman lọ. Ẹnì kan ọmọ pé ó ti fara pa ìyà ní. Ẹ̀rí pé àṣé láì kò sí iyèméjì, ìyà tọ̀run òun ló lágbára, torí kò síbi kan, kò sáwọn kan tí ó ṣẹ́kù tí wọn ò ní rí bí ìyà ti ń jẹ àwọn tí ń jìyà. Abóńtọ́sí ọlọ́mọsá sẹ́lẹ̀sẹ̀ rẹ̀. Ó ní nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìdí nù ni tí Ọlọ́run ọba tó fi ní ìyà àtayé àfi jẹ wọ́n ní ìdójútì, ìyà tọ̀run á fi jẹ wọ́n ní ìdójútì tó ju ti ayé yìí lọ. Wọ́n mú la sọ̀rọ̀, ẹnìkan ò ní gbà wọ́n lẹ̀, a ò ní gbà wọ́n lẹ̀ ayé tó bá di lọ́run. Kàmá lànà yóò sọ dúnìyà, gẹ́gẹ́ bí wọn ò sí lẹ́ni gbà wọ́n lẹ̀ ní ìyá ayé gbà ìyá àtayé dé. Àbọ̀ntọ́sí ni ọkọ̀ lò àṣà ọ̀jẹ́ gbólóhùn tí Ọlọ́run bá ọba buhaya, ọba tó tóbi ju àwọn gbogbo tí ń jẹ́ ọba àtayé lọ, tó sọ pé wà á mọ̀ Thamud, lẹ́yìn tí àwọn ìjọ ànábì Húdù, àwọn Ádáwà, tó ní òòrí àwọn ìjọ Sámúdáwà. Àgbàlagbà kan nínú àwọn àfà, ọ̀kan pàtàkì nínú sàábé, ọ̀kan pàtàkì nínú àwọn tó tẹ́lẹ̀ jù máa ń Kùránì tí àwọn àfà máa ń fa níwò rẹ̀ ní gbogbo gbà, wọ́n lọ sọ̀rọ̀ nípa rẹ̀. Ta ni ẹni? Abdullahi ibn Abbas radiyallahu anhu. Wọ́n ní Abdullahi ibn Abbas, ó ní bayyana lahum, ayé a ṣe àlàyé fún wọn, a ṣe àlàyé fún àwọn Ádáwà. Òun ni gbólóhùn fa hadaynahum, fa hadaynahum, àfihàn mọ̀nà. Ìfini mọ̀nà, òun náà ní ká ṣàlàyé fún yìí. Kódà àwa náà láyé ń bí, téèyàn bá wá bá wa tí ọmọ mi ti ń lọ ilé ẹjọ́ ń bọ́ lọ ní ibi báyìí, àlàyé lásìkò lórí máa lọ báyìí. Bọ́ bá dọ̀hùn kọ́ ọ̀yà sáwọn báyìí, tó bá ti ń lọ ó rí nǹkan báyìí, tó bá ti rí kó tún rìn báyìí. Bẹ́ẹ̀ ni àbẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run, bọ́ọ̀rọ̀ Ọlọ́run. A fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàlàyé fún wọn ní ìgbésí ayé wọn kí wọ́n lè bá àmọ́ rìn, kí wọ́n mọ́ sọnù. Lẹ́yìn tí aṣáájú wa Abdallah ibn Abbas radiyallahu anhu, wọ́n ní Imam Thawri, òun náà sọ pé bẹ́ẹ̀ ni, fàdé náà tọ́lọ́run wí, ayédà ọ̀nà a pè wọ́n, a pè wọ́n wípé ẹ máa bọ̀ sí ojú ọ̀nà tààrà, ẹ máa bọ̀ sí ojú ọ̀nà tọ́tọ́, ẹ padà kó ní ojú ọ̀nà àánú. Fastahabbu àmọ́ ala al-huda, ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n nífẹ̀ẹ́ sí ojú ọ̀nà àánú tí wọ́n ti wá borí ọ̀nà ìlànà, ọ̀nà ìmọ̀nà, ọ̀nà òdodo tá a pè wọ́n sí. Wọ́n nífẹ̀ẹ́ sí ojú ọ̀nà àánú kọjá ojú ọ̀nà èyí tí í ṣe ọ̀nà ọ̀la. Gbogbo ẹ̀dá yòówù tó bá kọ́ tún sí ọ̀nà kan tí òkú ọ̀nà ẹ̀mẹ́ ni ó kù sí. Ibi ẹ̀dá bá kú sí, ibẹ̀ náà ni a sì fi dá lẹ́jọ́ lórí àjámù. Iyì méjì ò síbẹ̀. Al-insan, ọmọ ènìyàn, ya'ishu ala ma kana alayhi, ntọ́ bá ń ṣe náà ni wọ́n máa ṣe lọ nígbèsí ayé rẹ̀ torí ìṣẹ̀lẹ̀ lórí. Wa yamutu ala ma 'asha alayhi, ntọ́sẹ̀mí lórí tó fi ń gbà ìṣẹ̀mí rẹ̀ tí ń ṣe orí ẹ̀ náà ni ó kú sí. Wa yub'athu yawma al-qiyamah ala ma mata alayhi. Ohun Ìgbòǹde àlùkìyámà. Kí Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣe á ní ẹni tí yóò kọ ìmọ̀nà sílẹ̀, tí ó lọ di òkúnà mú tàbí ìṣìnà. Ọlọ́run má ṣe á bẹ́ẹ̀. Àwọn onítọ̀sí Ọlọ́run sàṣálẹ̀ sàlẹ̀. Ó ní àwọn ẹgbẹ́ Ànábì Sálẹ̀ bí Ọlọ́run ti ṣe tí wọn náà nù gẹ́gẹ́ bí àlàyé èyí tí ó wáyé pé Ọlọ́run pè wọ́n sí ọ̀nà ọ̀la, wọ́n kọ̀, wọn ò gbàgbọ́, wọ́n wà lójú ọ̀nà àmì tí wọ́n ti wà, wọ́n náà jọra wọn lójú. Lè tó sí pé ó ní ayé basarnahum, àfún ẹni òye àfihàn wọn, wa bayyana lahum, a ṣe àlàyé fún wọn, wa wada'na lahum, a tún ṣe àfihàn gédégbé sí wọn. Al-haqq, èyí tí í ṣe òdodo, àti àfihàn tí í ṣe òdodo, àfihàn wọn. Ala lisani nabiyyihim Salih alayhi salatu wassalam. Látòrí àwọn ànábì tààrà sí wọn, Ànábì Salih, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó túbọ̀ máa bá. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Fakhalafuhu, wọ́n yapa gédégédé sí ọ̀nà àti Ànábì Salih. Wọ́n yapa. Sẹ́mọ̀ pé ẹni ọmọ nà tá a bá tẹ̀lé àní sọnù, ṣùgbọ́n ẹni ọmọ nà tá a ní máa bá tiẹ̀ lọ àyàkó ń bẹ̀. Kí ni ó ṣẹlẹ̀? Ìṣìnà ni ó ṣẹlẹ̀. Ẹni ọba sì ṣìnà kò ní débi tí ń lọ láíláí. Kò sọ́nà tó lè gbà, kò ní débi tí ń lọ. Ṣùgbọ́n ẹni wọ́n yapa sí ìlànà tá a gbé fún Ànábì Sálẹ̀. Wọ́n kàtàbọ̀ wọn ò tún fi máa lórí pé àní tẹ̀lé ọ. Níṣẹ́ ni wọ́n tún sọ gbólóhùn tí ó dá sí pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa wáyé. Èyí ló mú wọn débi tí wọ́n fi fọwọ́ ara wọn wá ìyà. Ìfojú tínrín àti àìgbàgbọ́ tí wọn ò nígbàgbọ́ sí Ànábì Sálẹ̀, nítorí pé nínú wọn la bí, nínú wọn la wò dàgbà. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé Ọlọ́run yìí máa ṣẹ̀ṣà bó ti wù ní. Ọlọ́run máa ṣẹ̀ṣà bó ti wù. Ẹni ọba wu Ọlọ́run tó bá ṣàlẹ́ṣà tó bá fi ṣe nǹkan, òun náà ní nǹkan. Ẹni Ọlọ́run bá pè ní nǹkan, nǹkan ní í ṣe. Ẹ kíyèsí irú àpẹẹrẹ ìgbáyé wa. Ìjọba àlú tó ní àwọn ọmọ tó pọ̀, níjọba kú, ọ̀kan náà ọmọ rẹ̀ lókùn bẹ́ẹ̀ ni ààrẹ gbogbo àyókù mú ìjọba ọmọ rẹ̀ wá. Ọmọ rẹ̀ ni èyí tó lọ́run bá kádàrá wọn. Bẹ́ẹ̀ náà nínú àwọn ẹ̀dá, èyí tó lọ́run bá yàn pé yóò máa jẹ́ òjíṣẹ́, yóò máa jójíṣẹ́. Àwọn tó lọ́run yàn pé yóò máa jójíṣẹ́, wọ́n ti kọjá lọ. Ìgbẹ̀yìn wọn lànà Muhammad sallallahu alaihi wasallam. Wọn náà ní khatamun nabiyyin wa imamul mursalin. Nípa báyìí, wọ́n gbé àgbèrè, wọ́n gbé síwájú. Ọ̀dà bọ́ bá ní Ọlọ́run ládùúgbà ti pọ̀ tó yìí, irú àwọn alágbájá, irú làkàṣègbè, irú ìdílé wọn ń bẹ, ọwá ní Ọlọ́run náà. Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀, pé kọ́lọ́run rẹ náà lọ́ràn ọ, kó fi àmì, kó fún ọ ní àmì àti àpẹẹrẹ tí ó fi fi hàn pé òun ló sà ọ́ lẹ́sà tó fún ọ ní nǹkan kan ju tiwa lọ. Èèyàn ní a bá débi pé kí làmì tẹ́ fẹ́ o, kọ́lọ̀ mọ́ sí. Ànábì Sálẹ̀ alayhi salatu wassalam ó bi wọ́n léèrè bẹ́ẹ̀. Kí ni àmì tí aláwọn fẹ́? Ìyẹn tí a rò pé kò lè ṣeé ṣe. Pínrín, pínrín, pínrín. Káwọn fi tún dójú tì í, káwọn fi tún pe àwọn èèyàn máa wó bò ó. Òní ẹni kò sí. Kí ni nǹkan náà? Wọ́n ní sórí àpáta yìí. Wọ́n ní àpáta kan. Ẹ̀wọ̀n bí kí ni jẹ́ dógógó ṣe tí wàá ní. Wọ́n ní sọ pé Ọlọ́run tó rán ọ, kó pé kí àpáta yọ lanu, kí ràkúnmí ó jáde. Ràkúnmí tí ó bá jáde o, kó jáde ní abo ràkúnmí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tí ń fún ọmọ lọ́yàn láti inú àpáta. Ètè wọn Ìyẹn ni pé káwọn fi hàn pé kò sí nǹkan kan tó ti ju àwọn lọ. Wọn àkàrò náà kàtà Allah. Ànábì Sálíhù alayhi salatu wassalam, ó ní ẹlẹ́dàá mi tó rán mi, mo ti gbọ́ tí a wí, kò sí tí ò sí lọ́dọ̀ rẹ̀. Ohun tí a béèrè ẹnu lọ́pẹ́ sí apáta lánàá, ràkúnmí jáde tó tọ́ bẹ́ẹ̀. Ha ha, èyí yà wọ́n lẹ́nu. Gẹ́gẹ́ bí àṣà àwọn ọ̀ṣẹbọ, gẹ́gẹ́ bí àṣà àwọn aláìgbàgbọ́, gẹ́gẹ́ bí àṣà àwọn tó ṣe pé wọn ò nípìn nínú oríire. Bí nǹkan bá ṣẹlẹ̀, èyí tí ó tún mú wọn súnmọ́ lọ sí, èyí tí ó mú wọn jìnnà ni. Àwọn tí Ọlọ́run wò pé kí àmì yìí kó ṣàǹfààní fún wọn bẹ. Àwọn tó